Ẹ káàsán, ẹ káalẹ́ o, àti ibi tí wọ́n wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ha, ó tó wá ti gbẹnu tó báyọ̀. Arákùnrin jáde o nítorí rògbòdìyàn Fúlàní tó ń lọ nígboro àti àwọn agbénipa tí wọ́n ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Arákùnrin tú àwọn àṣírí ìkọ̀kọ̀ tó ń lọ láàrin àwọn military gangan gan àti àwọn Fúlàní fúnra wọn. Ó ní ọwọ́ ìjọba wà ń bẹ̀ o. Ó ní tí ìjọba bá fẹ́ flush gbogbo àwọn people jáde in one go, in one day, in just specific time, wọ́n máa fún wọn time pé time yìí la fẹ́ flush wọn jáde, ó ní wọ́n máa flush wọn jáde o, ṣùgbọ́n wọ́n mọ̀ọ́mọ̀ ń fi ẹ̀mí àwọn ọmọ ogun wọ́n fi ń ta fàlà ni o. Dẹ̀ni tó wá bọ́ sórí Gani Adams àti Sunday Igboho, ó ní àwọn méjèèjì, ó ní ìyàtọ̀ wà láàrin wọn. Ó ní ṣùgbọ́n òun láwọn ẹ̀rí tó dájú pé òun fẹ́ mọ́ ẹ̀rí kan jáde, but àwọn ẹ̀rí tóun ní òun ní nǹkan tí àwọn méjèèjì tó ń fi ẹnu ara wọn sọ. Ó nítorí pé ní tí wọ́n bá fi ẹnu ara wọn sọ, òun náà máa fi jọ́ọ̀jì o. Ó ṣàlàyé bí Sunday Igboho ṣe nífẹ̀ẹ́ ọmọ Yorùbá àti bí Gani Adams náà ṣe nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, but ìfẹ́ tán ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní àyè tó nífẹ̀ẹ́ sápò ọ̀tọ̀, ẹni tó nífẹ̀ẹ́ tinútinú ọ̀tọ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ a gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu arákùnrin lórí awuyewuye tó ń lọ láàrin Sunday Igboho àti Gani Adams àti àwọn Fúlàní àgbẹ̀nípa àti ilẹ̀ Nàìjíríà pàápàá.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o, ẹ káàárọ̀, everywhere, all over the world. Gbogbo àwọn ọmọ Yorùbá mo fẹ́ bá sọ̀rọ̀ generally, you understand? Kàn ní láti explain one or two things bí mo ṣe rí sí, you understand? I don't have any evidence for anything, but bí mo ṣe fún observation mi, fún èèyàn tó like tribe ẹ̀, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn méjì, Sunday Igboho pẹ̀lú Gani Adams. But before that time, mo ti kọ́ ṣe fídíò kan, mo sọ fún yín pé pẹ̀lú àwọn insecurity tó ṣẹlẹ̀ Nàìjíríà pẹ̀lú àwọn Fúlàní herdsmen, pé kò sí nǹkan kan tí Bọ́lá Ahmed Tinubu 700 máa ṣe sí àwọn insurgents, àwọn Fúlàní herdsmen yẹn. Bọ́lá Ahmed Tinubu kò lè prosecute ẹyọ kan báyìí lára wọn, kò lè ní kán lọ pa èèyàn kan lára àwọn Fúlàní herdsmen yẹn. Ẹni tó bá pa wọ́n gan, wọ́n máa tún arrest ẹ̀ ni, wọ́n máa jail ẹ̀, because agent àwọn amúnisìn ni wọ́n. Àwọn amúnisìn kẹ̀dẹ̀rẹ́, àwọn ló ṣì ń control Nàìjíríà. Akàn ńlá ń yan president ní gbogbo president tá à ń yàn wọ̀nyẹn, à ń fúnra wọn ni wọ́n agree sí pé ok, ẹni máa ṣe president báyìí. Tó wáyé jẹ́ pé èèyàn tí ò ní gbọ́rọ̀ sí wọn lẹ́nu, wọn ò ní jẹ́ ká dìbò fún wọn gan. Àwọn tó wà ń bẹ, wọ́n máa ṣe, wọ́n máa bọ́ ṣe máa ṣe tó máa da gbogbo ẹ̀rú, jẹ́ pé àwọn olórí burúkú tó jẹ́ pé àwọn wọ́n máa ń gbọ́ nǹkan òkè ìlú òyìnbó, àwọn òyìnbó ló máa ń sọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. So kò sí nǹkan tí president lè ṣe sí nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Wọ́n fẹ́ gba ilẹ̀ Nàìjíríà, àwọn ibi tí wọ́n ti rí pé mineral resources wà, wọ́n máa fẹ́ gbabẹ̀. Àwọn Israel yín tán colonize wa, àwọn Europe, Israel yóò ṣe ìjagun tán, wọn lówó lọ́wọ́, wọn ní anything, so wọ́n ní láti lọ jalè dáadáa. Wọ́n ń bọ̀ láfíríkà. President wọn ti sọ pé wọ́n fẹ́ wá, wọ́n ń bọ̀ láfíríkà, wọ́n fẹ́ wá help yín, wọ́n fẹ́ wá jalè. So òun ló jẹ́ kí àwọn agent wọn dẹ̀ ní àwọn Boko Haram tẹ́ ẹ̀ rí wọ̀nyẹn, Fúlàní herdsmen yẹn, àwọn tó máa ń tì sí wa nìyẹn pé ẹ lọ́ máa pa wọ́n, ẹ lọ́ máa pa wọ́n, kí wàhálà ṣẹlẹ̀. Tí wàhálà bá ti ṣẹlẹ̀, ìgbà yẹn náà máa ráyè wọlé sí wa lára, tó máa jí bò wọn tán fẹ́ jí. So kò ń ṣe pé nǹkan tí Bọ́lá Ahmed Tinubu tí ò mọ̀ sí, ó mọ̀. Kò sí nǹkan tó lè ṣe sí, kò lè stop wọn, because tó bá stop wọn, wọ́n máa yọ kúrò president lọ́la. Kò sí nǹkan tí ò ní ṣẹlẹ̀. Wọ́n máa lo àwọn ọmọ Ìgbò, gbogbo àwọn tó bá ti hate ẹ̀, wọ́n á lò wọ́n. Bó jẹ́ Ìgbò ló wà ń bẹ̀, tó mọ̀ pa Haúsá hate Ìgbò, wọ́n á lo Haúsá láti pé kán gbógun ti ẹni yẹn, kán lè kúrò ń bẹ̀. So àwọn irú Tinubu yẹn, wọn dẹ̀ nífẹ̀ẹ́ gbà kan lé wọn kúrò ń bẹ̀. So nǹkan tán tí àwọn yẹn ní lókè lọ́run tó bá ti sọ, òun náà máa máa ṣe. Ẹ kàn máa máa sunkún, ẹ máa máa ké náà. Nínú Tinubu náà ò dùn sí bọ̀ sí èèyàn tó fẹ́ tó bára ẹ̀ nìyẹn. Kò lè sọ no fún wọn because gbogbo ẹkùn ẹ̀ wà lọ́wọ́ wọn. Àwọn èèyàn tó lè sọ no fún wọn ni àwọn Julius Malema tó wà ní South Africa àbí Ibrahim Traore tó wà ní Burkina Faso yẹn. Àwọn ló lè ṣe no sí wọn. Èèyàn kan bẹ́ẹ̀ náà Nàìjíríà tó lè, tó bá di president lẹ́ni, tó lè ṣe no sí wọn pé láéláé, tí ò ní gbà kan tó bá ń sọ fún, tó máa ṣe fẹ́ inú Nàìjíríà, òun ni Ọmọyẹlé Sowore. Gbogbo àwọn ọ̀gá sójà wa tó dẹ̀ ń kó lọ sílùú òyìnbó wọ̀nyẹn, wọ́n loyal sí àwọn ìlú òyìnbó, wọn loyal sí Nàìjíríà. So kò sí ọ̀nà tó kàn wọ́n. Gbogbo wọ́n ń pa àwọn èèyàn, wọ́n kàn ń lo àwọn ọmọ ogun, àwọn ọmọ kéékèèké sójà wọ̀nyẹn. Nǹkan tó bá ti ní kàn ṣe náà máa ṣe. Gbogbo ọ̀gá wọn pátá, wọn loyal sí Nàìjíríà. Àwọn Boko Haram yẹn ni wọ́n ń protect, wọn lè pa wọ́n. So kẹ́ ọkọ̀ ọmọ yẹn náà, kẹ́ mọ̀ pé Tinubu ò lè help yín. Ẹ understand? Àti wọ́ àti wọ́.
Ó di ìgbà tá a bá lè sọmọ kọ́rẹ́ ìta gbé èèyàn bí Ọmọyẹlé Sowore sí president nìkan tó máa lè wojú wọn pé fi get àwọn nǹkan tí mò ń sọ yìí. Mo ṣe pé bóyá mo ní any evidence anyway, àwọn nǹkan tá à ń fúnra wọn fẹnu ara wọn sọ, bọ́n ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú countenance wọn, bọ́n ṣe bí èèyàn ṣe lè rí wọn pé èèyàn lè máa parọ́ ńgbà míì bọ̀, wàá mọ̀ pé nínú ara ẹ̀, wàá ti mọ̀ lójú ẹ̀ pé irọ́ ló ń pa, pé tó bá lóun fẹ́ lọ bí, wàá ti mọ̀ pé sí ló ń lọ, òun parọ́. So content ní bíi countenance, bí wọ́n ṣe rí wọn, wàá ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe àtẹlẹ́ tó ń sọ. Understand? Ṣẹ́rí Gani Adams, ẹ understand, ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land torí pé ó believe pé tóun bá ti débẹ̀ pé òun máa rí owó. Number one, ó ti kọ́kọ́ sọ ní interview kan, lóun believe wọ́n máa fún òun ní oil block. Ẹ understand? Láyé àtijọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ó lágbára gidi, kò sí àwọn ló wà in charge military ìlú, àwọn tó máa máa ṣèlú. Ṣùgbọ́n sìn báyìí, military ti wà, Ààrẹ Ọ̀nà Kakanfò agbára wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀. Ẹ understand? Ìbọn irú situation báyìí tí military ò fẹ́ wúlò báyìí ló yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó jáde láti lọ gbìjà àwọn ọmọ ìlú ẹ̀, bọ̀ kò lè jáde because mission Gani Adams láti di Ààrẹ Ọ̀nà Kakanfò kò ń ṣe nǹkan tí ẹ̀yin ń rò. Mission ẹ̀ ni wípé ó rí àwọn Tompolo, àwọn ìyàwó Amaechi, bọ́n ṣe ń gbé billion billion fún wọn wọ̀nyẹn. Gani Adams believe pé wọ́n máa gbé billion fóun náà, kóun náà fojú tó pipeline tó wà ní Yorùbá àbí àwọn security Yorùbá. Nǹkan tó rò nìyẹn, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. The only area tó lè fi rí bẹ́ẹ̀ fún at the end of the day ni pé tí wàhálà bá ṣẹlẹ̀ Yorùbá land, kí wàhálà ṣẹlẹ̀ gan-an, kan sọ pé ok, tànà fẹ́ gbé agbára fún tó máa help ilẹ̀ Yorùbá land, wọ́n á jáde pé òun ní Sunday Igboho. Wọ́n lè máa fún lófo náà níbi 4 4 billion. Ìgbà yẹn kò ní sí ọba nǹkan tó máa jọ́ lójú, wọn máa fọ́ etí ọba ṣeré ni. Ordinarily, kò yẹ kó máa bá àwọn ọba jókòó because you are just like chief of àwọn tó ń dáàbò bò ìlú. You understand? Oh, ìwọ pẹ̀lú àwọn ọba ẹ̀jọ́ same category. Mi mọ reason tí o fi máa at times always very proud. You understand? Nǹkan tó rò nìyẹn, but ìgbà tó dẹ̀ rí bẹ́ẹ̀ ń sìn, gbogbo àdúrà ẹ̀ ní pé báwọn Fúlàní ṣe ń wá sílẹ̀ Yorùbá yẹn, ó ń gbàdúrà, mo ṣú ọ̀pọ̀ lè máa fún wọn lówó kan máa wá gan. Ó fẹ́ kí wàhálà yẹn ṣẹlẹ̀ gidi kan, pa àwọn èèyàn tó máa pọ̀ gan, so that a lè attract attention international community. Hey, bó ṣe ṣẹlẹ̀ ní Niger Delta, tán pa àwọn èèyàn, tán kidnap àwọn èèyàn, tán fi lọ form àwọn Tompolo tán gbó fún wọn yẹn, so that the same thing náà máa ṣẹlẹ̀. So gbà tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ ńgbà yẹn, nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, tán pa àwọn èèyàn lóríṣiríṣiríṣiríṣiríṣi, ṣẹ́ni pé kò dá sí, kò dáhùn rárá, because inú ẹ̀ ń dùn gbà yẹn pé ah, time ti fẹ́ tó tí kíní máa bọ́ sí, time ti máa tó tí kíní máa bọ́ sí. Sunday Igboho kàn jáde ní gbàgà, ó kàn lọ stop ẹ̀ ni. Ẹni pé èèyàn burúkú ayé àti ọ̀run ni Sunday Igboho, èèyàn burúkú gidi. Ó lọ cut dream Ààrẹ Ọ̀nà Kakanfò lójijì. Ṣe àìpẹ́ yìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé inú yín lè dùn sí Sunday Igboho láyéláyé? Because Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń fọkàn pé kán pa àwọn èèyàn, kán pa Yorùbá tó pọ̀ gidi, kóun lè fi ní owó ń tòun ni, kán lè fi gbé contract fóun, kóun náà máa gba billion lọ́dọ̀ federal government. Nǹkan tó fẹ́ nìyẹn. Sunday Igboho, ìyẹn ló problem yẹn ló yẹ kó escalate kóun lè fi rírun kan bẹ́ẹ̀. Sunday Igboho kàn lọ stop wọn lẹ́ẹ̀kan for his own. Sunday Igboho tiẹ̀ ṣe ń tiẹ̀ pé òun nífẹ̀ẹ́ tribe òun ló fi ṣe, but Gani Adams, òun inú ẹ̀ ń dùn bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ìdùnnú Gani Adams, nítorí nǹkan tó lè sọ di olówó nìyẹn. You understand? Kì í ṣe àwọn owó kéékèèké tí gọ́ọ̀mẹ̀ntì, tí gọ́ọ̀nà máa fún 10 million, 20 million wọ̀nyẹn. Kò owó tó wá dé di Ààrẹ Ọ̀nà Kakanfò kọ́ yẹn, billion ló wá dé di Ààrẹ Ọ̀nà Kakanfò kan gbé contract security fún. So kò sí ọjọ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó lè like Olóyè Sunday Igboho láyéláyé. Kò sí nǹkan tí ò ní máa ṣe láti pé kó lè fi discredit Sunday Igboho, because inú ara ẹ̀, ó mọ̀ lé ní pé tẹ́nitì bá ṣẹlẹ̀ ní Yorùbá land, tó bá ní who is the leader tó máa jẹ́ bí ọ̀gá ogun, kò síyàn tó máa dárúkọ Gani Adams. Ó mọ̀ pé Sunday Igboho gbogbo èèyàn máa máa sọ. So ìyẹn ti wà lọ́kàn ẹ̀ tipẹ́ gan gidi tó jẹ́ headache. Sunday Igboho is like pain in Gani Adams' life, you understand? So bí observation tèmi ṣe rí nìyẹn. Kò dẹ̀ sí ọjọ́ tó lè like Sunday Igboho láyé láyé, kò lè like ẹ̀ as long as Sunday Igboho bá lè wá jọ yẹn gbókè máa ṣe second in command, ẹja àdàlẹ̀ Yorùbá orúkọ lè gbé contract fún wa. That's the only tó lè fi like Sunday Igboho. Apart from that, Sunday Igboho kò lè like ẹ̀. Ọmọ wọn lè, because that's clash of interest. Alright, ẹ ṣe.